Two big deers and other small, small antelopes. Hello, wonderful people. Welcome to another episode on the Adventures of Jazzy. So yesterday, I was in the state hunting, and it was supposed to be a 2-day thing, but I had to leave abruptly. I have to leave abruptly this morning. I had to head to Emurẹ́n in Shagamu, Ogun State, Nigeria. I had to head there because the headhunter here just died yesterday, and they are having a hunting for him and his burial later today. So they called on me, Arthur, Rejoice Queen, all of us that do hunts with them, do create content with them. They called us that we need to be here. So I had to leave the state hunting very early this morning. Now I am in Emurẹ́n in Shagamu. Come along, guys. Let's see how today goes. So we are here for Barrister's burial. Barrister is the Olórí Ọdẹ of the Emurẹ́n land, and a lot of hunters are here already. We are about to step out now to face where we are going to hunt for him today.
Hello, sir. Hello. Mo ti wà ń bẹ̀, sir. Ẹ àwọn àti fẹ́ máa move báyìí gan. Àti move.
Ṣàkẹ́rẹ́ tún kò lọ́wọ́ tún yà wọ́n yà wọ́n yà wọ́n yà.
No wahala, no wahala, no problem.
So we got a lot of guys here too. And Charger is here. Hello, sir. Fine, sir. Yes, sir. Yes, sir. So we got a lot of guys, a lot of hunters turn up for him. A lot of hunters are here for him.
We are not going to probably for the prayer.
So I'm following Ifakunle.
Ibi wọn máa fẹ́ fi ṣe èkó mọ́jọ́ wa yẹn. Ó yà ń bẹ̀, má yà má sáré, má lọ fẹsẹ̀ ṣe ẹranko jọ o jọ o.
So the hunt has started. You can hear the dog hunters. I have to keep quiet now. Let's stay silent. That was the first shot of the day.
Any shot off. So we'll be trying another part right now. We just got two shots off right now.
Àwọn ènìyàn nú ẹ̀. Ọ̀nà wa nú ẹ̀ o, má lọ rẹ̀ wùṣàwùṣà o. Ó ní ọwọ́ àná ní ọba rẹ̀ wùṣàwùṣà o. Ẹ má kọ́ lọ kọ́ kúrò. Ẹnà wà là òun gidi náà ni wà lọ.
Everybody is waiting for the hunters to come out of the forest so that they can face the next part they are going to hunt. So they have to call out everybody from inside the forest. They have to call out everybody from inside the forest so that when we are together, then we can face the next forest.
Lẹ́fẹ̀ẹ́ kó fi dúróònù bẹ tí bá ti ń bọ̀ bí má ṣe yìnbọn. Ẹ máa fídíò ẹ máa dúró tì mí ni o.
This is seed.
Torí máa pẹ́ tún lóko yìí o. Máa pẹ́ tún nú ẹ o.
You see, for sure.
Èmi ní kẹ́ tẹ̀lé o, má tẹ̀lé fáwọn. Má fọ fáì fún ẹ wá o. Máa sá má wọ̀ kó jókòó.
So one person.
Jókòó rẹ bẹ́ẹ̀.
Ó wá ibi jókòó fẹ́ má wọ̀ kó. Ó wọ́ kó.
Tó ń fẹ́ jókòó wà pa.
Àbó wá ibi jókòó.
Ìbọn rẹ ní pàpà kọ.
Ìbọn tó gbàgbà yìí.
À ń jọnu tọ́wọ́ mi wá ń jọnu.
Okay.
Àrùn wọn ń pa ẹsẹ̀ ọmọ fi ló wù.
So we'll be staying here. Let's see what we can get. Oh, it's a small squirrel. That was a skunk. Another dog hunters coming towards me.
Àdé, Tanimọ̀lá, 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 Tanimọ̀lá. Ó gbé òun rẹ o, mo ti lọ rẹ o, àdé, ó yá, let's go, let's go there, ìjọba, ó yá, ó gbé, àwọn olóko yẹn, tẹ̀lẹ̀, tẹ̀lẹ̀, àdé, ẹ má dúró, ẹ má rọṣẹ̀, ẹ má dúró, wàá pàdé rẹ̀, ọmọdé méjì kan ṣeré pàdé, ọmọdé méjì kan ṣeré pàdé, lónìí tẹ̀lẹ̀, bàbá yẹn, bàbá yẹn, bàbá yẹn, àdé, àdé, bàbá yẹn máa jáde, ó gbé, àdé, ẹ, lóde àwọn adájà yẹn díẹ̀, látún dúró.
Kò kéré wà jà máa lọ. Màá máa lọ kó kékeré wà.
Ó yá, ọ̀gá mi súnmọ́ bẹ́ẹ̀ o, Sáyidì, ó yá wájú o, iwájú àjọ pé o,
That's another gunshot.
àdé, jẹ́ngbúrò ẹni yìí, ogun apá wọn kì í dalẹ̀ ògùn, ojú ẹranko rẹ̀ bá dalẹ̀ ògùn, ojú ẹranko kì í pa wọn.
That's Stainless coming with his dogs. That's Stainless coming with his dogs. Check out his dogs.
Ìṣeré. Ẹ̀wọ́. Ẹ̀wọ́. Wọ́n ní wò.
Lẹ́sìn. Ọmọ bá gbà lọ́wọ́.
Wọ́n ní wò. Ọ̀nà rẹ̀.
Akẹ́yìn gbà iwájú àwọn ọ̀nà rẹ̀. Ṣé máa lọ jáde ọkọ̀ máa wó máa lọ?
Ọ̀nà rẹ̀ jẹ́ ń gbàdé ọ̀nà rẹ̀ yàrá jẹ́ báyìí.
The dogs got that. You know, the bones here now. Let's move to this way. It has gone this way. I think something else is coming this way.
Gbọ́ òwúrẹ̀. Ìbọn gbà rẹ̀. Gbẹ́. Ẹnìyẹ. Gbé.
Are.
So many gunshots.
Ìwọ tí mo sá fún mi. Ìwọ tí mo sá fún mi.
Ṣé ìbọn òkè lẹ́yìn?
Ìwọ tí mo sá fún ọgbọ́n mi.
So close by to another hunter, and the hunter is screaming that why would he shoot like that? And Ifa is telling me that's one of the reasons he hasn't shot anything since, because he's scared people are around him. He doesn't want to shoot them. It's a very small grass cutter, man. A very small grass cutter. He couldn't shoot it. That's very small, tiny grass cutter.
Gbangba ni kẹ́ ẹ máa ṣọ́. Gbàmú.
Ẹ wọ́n nǹkan ti ṣe.
I want to go and check and see. Ẹ ṣe pa àwọn alájà yẹn mọ́ra. Kò ń ṣe rẹ̀. Okay. Okay, said that's not it. That it wasn't it. We are going to meet the other hunters. We got a shot off, but we didn't kill anything on this part too. So let's go and circle together and go to the next part. Yeah. I forgot my safety boot at home while I was packing. I forgot my safety boot, and I've been in this forest since. You won't believe I'm wearing Crocs. I'm wearing Crocs, but I'm trying my best to avoid thorns and stumps and the likes. He told me now that he has gotten one live antelope for me.
Ẹ olórí kọ́ ọmọ náà kọ́ wọn. Àwọn àwọn ọkọ̀ mi yóò yàn kú yàn.
Let's go and check it out.
Màá yàn àyíbọn bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ẹgbàá kú.
Let's go and see.
We are not happy at all. We are not happy at all at all. All Alaja are not happy.
All Elijah are not happy.
All these people are just gbàgbà gbogbo gbàgbà. They are just wasting bullets. For gun.
Okay, we are hunting this part now.
Wọ́n yí mọ́tò.
Let's just go see.
Orúkọ wa ń bẹ̀ o. Ọkọ wa ń bẹ̀rẹ̀ tó tọ̀. Aláì. Ewu tí bàbá olúbà gbọ́n lọ sí. Wọ́n á yìnbọn.
Bẹ́ẹ̀ yẹn kó.
So we are passing here, we're going here with Ifa Kunle.
Ìlú ẹ̀ ti bọ́ ẹ̀gbọ́n máa ń kárù báyìí.
Okay.
Whoa. Whoa. That's 6 shots. I think they saw a big deer. Someone shot it from here. And whoa. I think there's a lot of deers in this part of the forest. But Ifakule is in there and he said I should wait for him outside there. He doesn't want me to come too close to that place. So let's wait. Let's wait and see. Oh,
Jazzy Adventures.
oh, damn it.
Thank you. Thank you. So wọ́n ti gàn ẹ̀ dáhùn sí, wọ́n ti pa. Wọ́n ti pa kejì náà.
So they've got two right now. And Killer is here with his rifle.
Yeah.
With his
Onígi. Igi, double igi.
Double igi climb wood.
Yeah.
and Rejoice is here too.
Ìga wà ní.
So already they got two big deers and other small, small antelopes. So I think that will be all because they are actually after the deers. So I think we'll be leaving the forest right now.
Lẹ́gbọ̀n kadà wà. Oko sí tìrà.
All right. So once again, this is where we got.
Ẹ̀yin dà, omi wà nínú lẹ́sọ̀sì yẹn tó tutù lórí búlọ́ọ̀kù. Lẹ́sọ̀sì Fákúnlé. Omi wà nínú ẹ̀ tó sùn gbẹgbẹgbẹgbẹgbẹ.
Wọ́n máa gbé dé sí i.
Ẹ wọn àbí lẹ́sọ̀sì yẹn dé sí.
Wọ́n ń bọ̀, wọ́n máa gbé dé bí sí i.
Yí ọrùn ẹ̀ rárá.
Ọ̀pá, slow down.
Ọ̀pá, slow down. So this is the procession.
Ọ̀pá, slow down, calm down.
Oh! Gunshots left and right and center, man. Now we are heading back home.
Baba's house.
Massive.
Yeah.
You guys should see how I'm hanging just to create this content. Everybody is hanging just to create this content.
That boy is shocked. Surprised. People are shocked. People are surprised that we could get this. Yeah. And that's the house.
Part of the house of the residence of the Olórí.
The women cooking, greeting everyone.
The tree is down, man. The tree is down. Oh! The king of the community has sent his staff of office. Has sent his staff of office. So that's to show that he has recognized that the Olórí Ọdẹ has been late.